Ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 5 oṣù tá a wà yìí, ìmọ̀ ìròyìn gba gbogbo orí ẹ̀rọ ayélujára tó sì mì gbogbo ìlú tìtì nígbà tí wọ́n ní gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Alhaja Lizzy Anjorin tí wọ́n fẹ̀sùn olè kàn pé ó lọ sí ọjà Ìdúmọ̀tà tí wọ́n ní ó jí góòlù gbé. Gbàrà tí ìròyìn náà tó bẹ́ sórí ẹ̀rọ ayélujára látòrí ìkànnì ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Gistlover, ìlàríwó ńlá mà ti sọ. Bẹ́ẹ̀ ni Alhaja Lizzy Anjorin fún rẹ̀ ó ti jáde sórí ẹ̀rọ ayélujára tó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ wípé òun kò jalè o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé láti bí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún tó kọjá, ìyẹn the 17th of November 2023, ìlú ń ti rajà lọ́wọ́ ẹnìkan ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí oníṣòwò tó ń jẹ́, tó ń sì san owó fún òní náà láti orí fóònù. Ó ní nígbà tí ẹni náà tó rí òun, ẹni ló ń sọ fún òun wípé owó tóun ti fi ránṣẹ́ sóun náà kò wọlé, tó sì ní kóun tó mọ̀, ẹni náà ti ń pe àwọn èèyàn léòun lórí tí wọ́n ń péjọ léòun lórí. Ó níbi tóun ti mọ̀ pé àwọn kan ló ń lo ẹni náà. Ó ní bóun ṣe sọ fún wípé ṣèbó yẹ káwọn lọ ṣàyẹ̀wò báǹkì bóyá ó wọlé tàbí kò wọlé ni. Ó lẹ́yìn náà kò gbọ́ o. Kódà ó nígbà ọkọ òun tún pẹ́ni náà lórí fóònù, ó lóun yóò fi ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, ₦100,000 ránṣẹ́, tó bá sì ti rówó náà kó dá owó òun padà, ṣùgbọ́n lẹ́yìn náà ò gbọ́. Lizzy Anjorin ní àsìkò yìí lòun ṣe mọ̀ pé àwọn kan ló ń lò, àti pé gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá kan tó fún ní ìnagijẹ Ṣẹpẹtẹ́rì tó lòun ló ní ìkànnì ìròyìn Gistlover ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìṣe Yorùbá Tòótọ́, a máa bẹ̀rẹ̀ wádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí. A pè àwọn tó wà ní ọjà Ìdúmọ̀tà tí wọ́n jẹ́ aṣíwájú ọjà wọn àti àwọn kan tó súnmọ́ Lizzy Anjorin. Ẹni tí wọ́n ń sọ náà ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé èdè àìyedè ló ṣẹlẹ̀, tó jẹ́ pé àìgbọ́ra-ẹni-yé ló ṣẹlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà o, nítorí pé Lizzy Anjorin kò jalè. Ibi tí àṣírí ti tú ẹni bí wọ́n ṣe ní àwọn tó ń fẹ̀sùn kàn Lizzy, wọn kò máa ń tán ṣe. Wọ́n ní àkọ́kọ́ wọn ní góòlù ènìyàn obìnrin náà jí. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ wípé ó lo ayédèrú message tá fi ń fowó ránṣẹ́, èèyàn bank alert, ni ló fi lu ẹnìkan ní jìbìtì. Àwọn tó tú àṣírí tán jẹ́ tó tú àṣírí lásìkò iṣẹ́ ìwádìí Yorùbá Tòótọ́, ẹ jẹ́ kó di mímọ̀ fún wa pé ọ̀rọ̀ náà kò bára wọn mu rárá o, nítorí pé àwọn tó fẹ̀sùn kànyàn pé ó jí góòlù náà ló tún sọ wípé ayédèrú àtẹ̀jíṣẹ́ báǹkì, fake bank alert ló lò. Wọ́n lè wò ni wọ́n fẹ́ kàn mú bẹ́ẹ̀. Àfìdí ẹ̀ múlẹ̀ wípé Lizzy Anjorin kò já olè tàbí lu ẹnikẹ́ni ní jìbìtì, àti ẹ̀gbọ́n pé lóòótọ́ ló rajà lọ́wọ́ ẹni tó fẹ̀sùn kàn. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà ti fowó ránṣẹ́, ṣùgbọ́n tí wọ́n ní ọ̀tọ̀ níbi tí owó náà bọ́ sí tí ò ṣe àkáǹtì tí ọmọkùnrin náà fún Lizzy Anjorin. Ṣùgbọ́n nǹkan táwa lè fìdí ẹ̀ múlẹ̀ ni pé bóyá àwọn kan ló wà lẹ́yìn ọmọkùnrin náà tó yẹ̀yẹ́ Lizzy Anjorin ní àárín ọjà Ìdúmọ̀tà, tàbí bóyá àwọn kan kọ́ ni ló wà lẹ́yìn ẹ̀, òyì ni a lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n èyí tí ìwádìí wa fìdí ẹ̀ múlẹ̀ ni pé Lizzy Anjorin ò já olè, bẹ́ẹ̀ ni kò lu jìbìtì rárá rárá. Ṣá o, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Lizzy Anjorin ni wọ́n ti ránṣẹ́ sí pé kó tètè lọ gbé ìgbésẹ̀, tó bá jẹ́ pọ̀ bá lórúkọ jẹ́ ni, kó kọ lẹ́tà sí ọ̀gá ọlọ́pàá wípé ọkùnrin náà, ìyẹn ọkùnrin tó rajà lọ́wọ́ ẹ̀ tó yẹ̀yẹ́ ẹ̀ tó pariwo lé lórí, ká gbé onítọ̀hún, ká sì ṣèwádìí ẹ̀ fínífíní láti mọ̀ bóyá àwọn kan ló wà lẹ́yìn ẹ̀ tàbí àwọn kan ló ń lò ó.